Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Báyìí, ìgbésẹ̀ àkọ́kọ́ sí ìlera ò ṣòro rárá. Jésù sọ pé ẹ wá sọ́dọ̀ mi. Ẹ wá sọ́dọ̀ mi, mo nífẹ̀ẹ́ ìyẹn àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn. Ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú wọ̀ lọ́rùn. Èmi yóò sì fún yín nísinmi. Torí náà ṣé mo lè lo ìṣẹ́jú kan láti sọ pé bẹ́ẹ̀ ni sí gbogbo ẹ̀yin tẹ̀ wà níbí, ẹnikẹ́ni tó wà níbí tí kò tí mọ̀ Jésù. A máa fún yín ní àǹfààní láti ṣe ìyẹn ní òpin ìsìn wa tòní tẹ́ ẹ bá dẹ̀ tí gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà yín nígbà náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Lálẹ́ yìí ẹ wá sọ́dọ̀ rẹ̀. Ẹ kàn, ẹ ní láti wà ní pípé tẹ́ bá ń bọ̀. Ayẹyẹ wá bó o ṣe rí ni. Ẹ kàn, ṣáà wá sọ́dọ̀ rẹ̀, ẹ ṣáà wá. Tí ẹ bá dẹ̀ ń wò látọrí móhùnmáwòrán. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́ tí ayé yín ò bá lójútùú, tó bá jẹ́ pé ìnira ti wọ̀ yín lọ́rùn tí ẹ̀rù àti ìyọnu ti tẹ̀ yín mọ́lẹ̀ kọjá àlà, ẹ ṣáà kàn wá. Nǹkan kan ò tiẹ̀ wulẹ̀ ní láti yé yín, ẹ kàn ṣáà wá kẹ́ẹ̀dẹ̀ sọ pé ó dáa Jésù, mò ń bọ̀. Ṣáà kàn gbà mí bí mo ṣe rí kó dẹ̀ wá nǹkan ṣe pẹ̀lú mi. Mo fẹ́ ọ nínú ayé mi. Ó lè jẹ́ àdúrà tó rọrùn jù tẹ́ ẹ máa gbà ní àdúrà kan jẹ́ nípa rírọra bá Ọlọ́run sọ̀rọ̀. Torí náà, tí ẹ bá gbàgbọ́ pé Ọlọ́run wà níbẹ̀, kódà kẹ́ ẹ kàn gbà á gbọ́ díẹ̀, kàn fún láàyè láti wọnú ayé yín kẹ́ ẹ wá rí nǹkan tí ó lè ṣe. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú wọ̀ lọ́rùn, èmi yóò sì fún yín nísinmi. Ẹ kódà lẹ́yìn tẹ́ bá ti gba Kristi Jésù tán, nígbà tẹ́ bá wọnú ayé làálàá àti ayé ìyà eléyìí tí Ọlọ́run fẹ́ kẹ́ gbé, ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ kàn jáwọ́ nínú ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ wá bá a. Ẹ padà wá sọ́dọ̀ rẹ̀. Ìkan nínú àwọn ìdí tá a ṣe ní àlàáfíà tó yẹ ká ní ni pé a kì í gba àkókò tó tó nígbà tí inú bá ń bí wa tó dẹ̀ sú wa láti kàn dúró fún ìṣẹ́jú kan. Àní kẹ́ ẹ tiẹ̀ jẹ́ ìyá ní ilé tẹ̀ ń gbìyànjú láti tọ́ ọmọ mẹ́ta tàbí mẹ́rin. Ó dẹ̀ ṣe ń bí kẹ́ ẹ farun yín tu kí aago 9 tó lù láràárọ̀. Ẹ kàn gba ìsinmi ìṣẹ́jú àyá méjì kẹ́kàn sọ wípé mò ń bọ̀ wá sọ́dọ̀ rẹ Jésù. Báyìí, Jòhánù orí 7 ẹsẹ̀ 37. Ó ní nígbà tí ó di ọjọ́ tí àjọ̀dún yóò parí, tí ṣe ọjọ́ tí ó ṣe pàtàkì jùlọ. Jésù dìde dúró, ó kígbe wípé bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó wá sọ́dọ̀ mi kí ó mu omi. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Torí náà níbí yìí ó tún tún sọ wò ó, tí nǹkan kan bá wà tí o fẹ́ láyé ẹ, nǹkan kí nǹkan tí o tó ń pa ẹ́ lára, èsì rẹ̀ ni wá sọ́dọ̀ mi. Ṣé mọ̀, ó rọrùn débi pé a máa ń tà sí ẹ̀. A máa kúkú jókòó kalẹ̀ ní àwùjọ wa gbìyànjú láti wá nǹkan tá a lè ṣe sí i. Mo máa ń sọ fáwọn ènìyàn, ẹ má bí ẹlòmíràn ní nǹkan tí ẹ lè ṣe o. Ó ṣeé ṣe kí àwọn náà má ṣe iṣẹ́ tó dáa láti darí ayé tiwọn gan. Báyìí wá ń bi wọ́n léèrè bí ẹ ṣe lè yanjú àwọn ìṣòro tiyín. Ẹ kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, tó bá dẹ̀ wá fẹ́ lu ẹnìkan, ẹ jẹ́ kí ó lò wọ́n báyìí. Díẹ̀ nínú àwọn ìròyìn tó dáa jù tẹ́ tí gbọ́ rí rèé, pàápàá jùlọ fún ẹ̀yin tí ẹ ò tí wá sọ́dọ̀ Kristi. Torí náà ẹ faradà pẹ̀lú mi fún ìṣẹ́jú kan. Jòhánù orí 6 ẹsẹ̀ 37. Eléyìí kàn dáa. Yàtọ̀ ní ẹsẹ̀ Bíbélì tó lárinrin ni. Gbogbo ẹni tí bàbá ti fi fún mi yóò wá sọ́dọ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá wá sọ́dọ̀ mi, n kò ní tánù dájúdájú. Mi ò ní láyéláyé rárá láyé kọ ìkankan wọn sílẹ̀ tó wá sọ́dọ̀ mi. Ẹ mo nífẹ̀ẹ́ yẹn. Àní ṣé ìyẹn ò kí ń ṣe ẹsẹ̀ Bíbélì tó dáa ni? Ẹnikẹ́ni tó bá kàn wá sọ́dọ̀ rẹ̀, ó ní òun ò ní láyé rárá, òun ò ní láéláé kọ ìkankan nínú wọn sílẹ̀ tó bá kàn wá sọ́dọ̀ mi. Torí náà ṣe rí, ẹ ní láti ṣe ọdún lálẹ́ yìí tẹ́ ẹ bá rò ṣe mọ̀, mo fẹ́ ṣe kinní yìí dáadáa, mo máa fi ayé mi fún Jésù Kristi, mo fẹ́ kí ó wá sínú ayé mi. Ẹ má tí ẹ bìkítà nípa pé kò ní gbà yín torí pé ẹ ti ṣe àṣìṣe tó pọ̀ jù, kò ní láíláí láyéláyé kọ̀ yín sílẹ̀. Tẹ́ ẹ bá gbàdúrà kò jẹ́ sọ pé rárá mi ò fẹ́ gbọ́ látọ̀dọ̀ ẹ. Tẹ́ ẹ bá nílò ìrànlọ́wọ́ kò ní sọ wípé rárá kúrò níbí mi ò ní ràn ẹ́ lọ́wọ́ o. Ṣùgbọ́n ọ̀tá máa ń fẹ́ ká rò ó pé ó máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹ lè sọ lálẹ́ yìí pé kò ní láíláí kọ̀ mí sílẹ̀? Ẹ tún sọ kò ní láíláí kọ̀ mí sílẹ̀. Ẹ sọ pé Ọlọ́run ò ní láíláí kọ̀ mí sílẹ̀. Á mò ń fẹ́ràn ìyẹn, ìyẹn ń dá sí ní gbogbo ìgbà o. Ọlọ́run ò ní láíláí kọ̀ mí sílẹ̀.
Báyìí ṣe mọ̀ pé sí àwọn kan, ìròyìn tó ń yí ayé ẹni padà nìyẹn. Mo kàn dẹ̀ mọ̀ lọ́kàn mi pé àwọn kan ń wò látòrí móhùnmáwòrán ní oríṣiríṣi ibi lágbàáyé, ó dẹ̀ dàbí eré tàbáwàdà wípé ó máa gbà mí gẹ́gẹ́ bí mo ṣe rí. Bẹ́ẹ̀ ni ó máa gbà yín gẹ́gẹ́ bí ẹ ṣe rí. Ṣé mọ̀ nọ́mbà kan hàn lórí móhùnmáwòrán yín báyìí tí ẹ lè pè á dẹ̀ máa ní ẹnìkan tó máa gbàdúrà pẹ̀lú yín, ẹ sì lè gba Jésù lákòókò yìí. Ẹ ní láti dúró ìṣẹ́jú kan sí i. Ọwọ́ rẹ̀ ti ṣí kedere, ó dẹ̀ ń sọ wípé ẹ wá sọ́dọ̀ mi. Ẹ wá sọ́dọ̀ mi. Báyìí, Jésù wá láti wá fún wa ní ìyè. Ìyè tó péye gidigidi. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 4. Òun ni orísun ìyè, ìyè tó pé. Ìyè náà sì ni ìyè pípé, ìmọ́lẹ̀ tó péye aráyé. Kí ló dé tí wọ́n ń kọ́ ní kedere? Torí wọ́n ń sọ̀rọ̀ nípa Jésù fúnra rẹ̀ ni o. Olè kì í wá bí kò ṣe láti jí àti láti pa àti láti parun, ṣùgbọ́n èmi wá kí ẹ bá a lè ní ìyè, kí ẹ sì lè ní ní ẹ̀kúnrẹ́rẹ́, ní àkún wọ́ sílẹ̀. Ní báyìí, ìyè tí ó ń sọ̀rọ̀ nípa kì í ṣe ìyè ti èémí. Ìyè tó ní rìn níbi tí ẹ ti ní ìlera láti rìn káàkiri tí ẹ dẹ̀ mí atẹ́gùn sínú àti síta. Tí ẹ bá wo ìtumọ̀ ọ̀rọ̀ Zoe nínú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ Gíríìkì, ìtumọ̀ rẹ̀ rèé. Ó ń múnú dùn gan ni. Ṣé ni mo kọ síta síbí yìí pẹ̀lú ọwọ́ mi sórí bébà? Ìyè bí Ọlọ́run ṣe ní i ni. Ṣé ẹ lè ronú nípa ìyẹn fún ìṣẹ́jú kan? Mélòó yín ló rò wípé Ọlọ́run dààmú lálẹ́ yìí? Mélòó yín ló rò pé ó ń dààmú nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé? Mélòó yín ló rò pé Ọlọ́run bínú, pé àyà ń fò ó? Rárá, ó kún fún ìyè débi pé ìkankan nínú àwọn yẹn ò tiẹ̀ lè dọ́dọ̀ ẹ̀ rárá. Irú ayé náà dẹ̀ ló fi ń lọ̀ wá. Ìyè bí Ọlọ́run ṣe ní èyí tó wà nínú baba tó wá fi fún ọmọ náà àti eléyìí tí ọmọ fi hàn sí gbogbo àgbáyé. A ya ènìyàn kúrò lára rẹ̀ nípasẹ̀ ìṣubú. Ènìyàn sì jẹ́ onípín nínú rẹ̀ nípasẹ̀ Kristi. Òun ní ohun ìní rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Kristi. Kòkò dẹ̀ kì í ṣe nípa rírìn, ṣùgbọ́n láti ní agbára bíi ti mímọ́ àti òdodo. Ṣé ìyẹn ò kí ń ṣe ohun ìyàlẹ́nu pé Ọlọ́run lè mú odidi ẹlẹ́ṣẹ̀ tí ó burú jáì kó dẹ̀ fún wọn ní irúgbìn ìyè, kó dẹ̀ sọ wọ́n di ọmọ Ọlọ́run mímọ́ tó jẹ́ olódodo? Mélòó yín ló rò pé ìyẹn jẹ́ ìròyìn tó dáa? Torí náà mo bi yín lóòótọ́, kí la ní láti máa banújẹ́ nípa? Ṣé mo rò pé ìgbà mìíràn máa ń tà sí àwọn ẹsẹ̀ Bíbélì mèremère wọ̀nyí nínú Bíbélì, ṣe mọ̀ tí a bá kàn lo àkókò láti gbé ọ̀rọ̀ tí wọ́n pè ní ìyè yìí wò, ó kàn ṣáà wúwo gẹ̀gẹ̀ ni. Nǹkan tí ó sọ nípa ìyè báyìí, irú ìyè tí mò ń sọ̀rọ̀ nípa jẹ́ irú ìyè tó dàbí nǹkan kan ń ṣẹlẹ̀ ní ibí yìí. Mi ò dẹ̀ sọ wípé ẹ gbọ́dọ̀ máa bóyín káàkiri lójoojúmọ́ kẹ̀dẹ̀ máa lọ kiri. Gẹ́gẹ́gẹ́ ní lọ́jọ́ tí Olúwa ti dá èmi ò yọ́nú mi á sì dùn. Mò ń sọ̀rọ̀ nípa wípé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dẹ̀ ní agbára láti fẹ́ dìde, kẹ́ ẹ dẹ̀ gbé ìgbésí ayé yín. Ẹ fẹ́ kí àwọn nǹkan tó wà láyìíká yín dára, ẹ fẹ́ ṣe dáadáa sí àwọn èèyàn, ẹ fẹ́ tọ́jú àwọn nǹkan tí ẹ ní, ẹ fẹ́ ṣe ìtọ́jú ara yín, ẹ ń wá àwọn ọ̀nà láti ṣe àwọn nǹkan tuntun, ẹ fẹ́ jáde kẹ́ ẹ dẹ̀ ṣe nǹkan kan tó dára lọ́jọ́ yẹn. Ọlọ́run ṣe wípé àní láti dìde mọ́ ká ní. Ọlọ́run, mi ò kàn tiẹ̀ mọ̀ bóyá mo lè la ọjọ́ kan já sí i, ó kàn ti pọ̀ ju nǹkan tí mo lè gbà lọ. Tí mi ò bá ní ìṣẹ́gun lónìí, mo kàn rò pé mo máa fo ìgànná o. Iye! Iye bí Ọlọ́run ṣe ní. Iye, ìyè Zoe wà nínú wa. Ó kọ́kọ́ máa ń wá ní ìrísí irúgbìn. Nígbà tí a bá gba Jésù Kristi, ọmọ Ọlọ́run, irúgbìn Ọlọ́run alágbára máa wọnú ẹ̀mí wa bí a ṣe ń bomi ọ̀rọ̀ Ọlọ́run sí i. Ẹ dẹ̀ wò kódà lálẹ́ yìí, mò ń bomi sí nǹkan tó ti wà nínú yín tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì máa dìde sókè, á dẹ̀ máa wá tóbi sí i, á máa tóbi sí i, á máa tóbi sí i. Ẹ̀yin náà dẹ̀, ẹ̀ ń rí àwọn nǹkan kọ̀ọ̀kan lálẹ́ yìí ó dàbí. Ṣé mọ̀ tí mo bá ṣe àlàyé ìyè yìí fún yín, tí mo dẹ̀ sọ pé Ní báyìí, gbogbo àwọn tó bá fẹ́ dúró sẹ́yìn, máa fún wọn ní abẹ́rẹ́ ìyè. Mélòó yín ló máa dúró? Ẹ máa ká apá aṣọ yín sókè, ẹ dẹ̀ máa na apá yín síta. Nǹkan tí mò ń ṣe nísìnyí nìyẹn o. Mi ò gún yín ní abẹ́rẹ́ ọ̀fìnkìn lálẹ́ yìí, mò ń gún yín ní abẹ́rẹ́ ìyè lálẹ́ yìí. Òun ni orísun ìyè. Ìyè náà ni ìmọ́lẹ̀ aráyé. Ìyè náà sì wá di ẹ̀bùn wa nípasẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Ọlọ́run ṣeun wípé mo ní ìdí láti wà láyé. Mo dẹ̀ fẹ́ràn wíwo nǹkan tọ́rọ̀ Ọlọ́run máa ṣe fáwọn ènìyàn. Ṣé mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lálẹ́ yìí? Ẹnìkan tó ní ìbànújẹ́ máa gba òmìnira. Ẹnìkan tó ní ìrẹ̀wẹ̀sì tí ń gba ọ̀rọ̀ ìyànjú báyìí. Ẹnìkan tó dàbí wípé wọn ò lè gba ọjọ́ kan sí i. Lọ́wọ́lọ́wọ́ ìyè náà tí ń kàn yẹn dẹ̀ ń sọ wípé kò sí nǹkan tó yẹ kí n gbà tí mi ò lè gbà. Nítorí pé ẹni tó tóbi jùlọ ń gbé inú mi. Ṣé ẹ rí, a ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú wa. Ó dẹ̀ ń gbìyànjú láti ṣe iṣẹ́ rẹ̀ wá sí ìta. Àmín. Mo dẹ̀ ń gbìyànjú láti ran Ẹ̀mí Mímọ́ lọ́wọ́ níbí lálẹ́ yìí láti ti èso gidi yẹn jáde. Ìyè! Ìyè bí Ọlọ́run ṣe ní. Báyìí, mò ń lọ síbì kan, ẹ dúró tì mí. Jòhánù kìíní orí 3, ẹsẹ̀ 14. A tiẹ̀ ti lọ sí ibi púpọ̀ gan-an, ṣùgbọ́n a ní ìbẹ̀rẹ̀ níbí àti òpin, ṣùgbọ́n báyìí a wà láàárín. Àwa mọ̀ pé a ti ré kọjá láti inú ikú sínú ìyè, ìyè kedere. Nítorí wípé a fẹ́ràn àwọn arákùnrin, àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ wa. Ẹni tí kò bá ní ìfẹ́ wà nínú ó dúró, á dé mọ́. Ó sì tún túbọ̀ tẹ̀síwájú lọ nínú ikú tẹ̀mí. Ha! Torí náà, nǹkan náà rèé, a ní gbogbo ìyè yìí nínú wa, ìyè Zoe yìí, agbára láti ní ìyè ìyanu yìí. Ṣùgbọ́n Bíbélì ń sọ pé tí ẹ bá kọ́ láti fẹ́ràn ara yín, nígbà náà gbogbo ẹ̀ á kàn dì sínú yín ni. Ẹ dẹ̀ máa kún fún ikú ti ẹ̀mí. Ṣùgbọ́n ọ̀nà tí ẹ lè gbà láti mọ̀ nìyí wípé ìyè yẹn jẹ́ ti yín nígbà tí ẹ bá kọ́ láti fẹ́ràn àwọn èèyàn. Ìfẹ́ àti ìyè ní kedere, nǹkan kan náà ni wọ́n jẹ́. Torí náà, ṣé mo kàn lè sọ pé tí ẹ bá ń bínú sí ẹnikẹ́ni, ẹ mọ́kàn kúrò ńbẹ̀. Tí ẹ bá rí nǹkan tó dáa gbàgbọ́ nínú àwọn èèyàn, ẹ yí ọkàn yín padà. Tí ẹ bá ní láti dáríjì èèyàn kan, ẹ dáríjì wọ́n. Táwọn èèyàn bá ṣẹ̀ yín, ẹ gbàgbé nípa ẹ̀. Á wù kó jọ pé inú yín dùn tó bí ó ṣe wù mí kínú yín dùn. Ẹ ìyẹn ò ṣáà dáa bẹ́ẹ̀ ni o. Ó dáa, ṣé mo lè sọ nǹkan tí kò dáa fún yín? Nǹkan tí kò dáa ni wípé Jésù ní láti lọ sórí àgbélébùú láti kú fún irú àwọn èèyàn bíi tiwa. Ìyẹn ni nǹkan tí kò dáa o. Gbogbo àwọn yòókù a lè yanjú wọn. Onídàájọ́ ni Ọlọ́run, ó dẹ̀ máa sọ àwọn nǹkan tí kò dára di rere tí a bá fi ìgbẹ́kẹ̀lé wa lé lórí. Àmín. Mi ò dẹ̀ sọ pé ẹ̀dùn ọkàn yóò ṣe pàtàkì sí Ọlọ́run o. Mi ò sọ wípé àwọn tí ó pa yín lára ṣe dáadáa. Ṣùgbọ́n mò ń sọ pé a ní láti dẹ́kun àwọn kinní yìí. A ní láti bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ nítòótọ́. Nítorí Jésù, torí pé àwọn èèyàn kan wà níbẹ̀ yẹn tí wọ́n ń kú tí wọ́n dẹ̀ lọ sọ́run àpáàdì, tó sì jẹ́ wípé wọn ò ní ìwúrí rárá pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń lẹ̀ mọ́ ọkọ wa àti gbogbo àwọn ẹ̀ṣọ́ onígbàgbọ́ wa. A ní láti ní àwọn èròjà náà, a ní láti mọ bí a ṣe ń rìn nínú ìfẹ́. Ká dẹ̀ hùwà dáadáa sáwọn èèyàn. Torí náà, lọ́jọ́ mìíràn tẹ́ bá ń bá àwọn ọ̀rẹ́ yín onígbàgbọ́ sọ̀rọ̀, tẹ́nìkan wá ní ahọ́n kí ọmọ nǹkan. Ará ilé ìjọsìn, ìyẹn ni wọ́n jẹ́ ẹṣẹ́ mọ̀. Ará Pẹ́ńtíkọ́sì ni wọ́n. Ẹ ṣó túmọ̀ nǹkan, wọ́n máa ń fèdè fọ̀ o. Ṣé mọ̀ kí ló tẹ̀ ṣe kúkú sọ̀rọ̀ kẹ́ ní ṣó mọ̀ nǹkan àmọ́ kankan nípa wọn o. A ò mọ irú ìbáṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Ọlọ́run. Ẹ má kàn jẹ́ ká dájọ́ fún wọn tàbí ká ta wọn èèyàn sí. Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ọ̀kan nínú Kristi. Àmín. Àmín. Ṣé mọ̀ mo lè dá léèyàn tẹ́ bá mọ̀ mí dáadáa, ẹ lè sọ o. Ó dáa nísìn. Báwo gan la ṣe lè ní irú ìfẹ́ yìí láyé? Ọ̀rọ̀ tó dára ni ó jẹ́ ìwàásù tó dára, ó ń rí àwọn ariwo gbà, ṣùgbọ́n báwo la ṣe máa dé ibẹ̀? Báwo la ṣe máa pàpà dé ìkóríta ibi tí a ti lè yanjú kinní yìí nínú ayé wa ojoojúmọ́?
Kejì orí kìíní tẹ gbogbo ẹ̀ sílẹ̀ fún wa kedere. Ẹ wò, à ń sọ̀rọ̀ lálẹ́ yìí nípa níní ìlera ti ẹ̀mí. Ẹ máa wá sọ́dọ̀ Jésù. Nígbà náà ẹ máa ṣètò ara yín láti fi ara yín jìn fún un, láti kọ́ àti láti ṣe àwọn nǹkan lọ́nà rẹ̀ dípò ní ọ̀nà tiyín. Eléyìí ò kí ń ṣe eré o. Ó máa gba ìṣẹ́jú mélòó kan, ṣẹ gbọ́. Ẹ dúró tì mí, ẹ lè ṣe é. Nípa agbára Ọlọ́run, mo wà ní Pétérù kejì orí kìíní, ká bẹ̀rẹ̀ látòrí ẹsẹ̀ kẹta. Nípa agbára Ọlọ́run tí kì í ṣe ti gbogbo ènìyàn, ó ti fún wa ní ohun gbogbo tí yóò jẹ́ kí a gbé irú ìgbésí ayé tí ó dára àti ti ìwà bí Ọlọ́run nípa mímọ̀ ẹni tí ó fi ògo àti ọlá rẹ̀ pè wá sọ́dọ̀ rẹ̀. Ẹ máa ní láti tún yẹn kà bákan láti gba iyì tó pé, ṣùgbọ́n ó ń sọ pé agbára Ọlọ́run, kò sí ohun tá a ti ṣe, ṣùgbọ́n agbára Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tí a nílò láti gbé ìgbésí ayé ìyanu bíi tọlọ́run. Torí náà, ẹ ní gbogbo nǹkan tí ẹ nílò láti gbé ìgbésí ayé tó dára. Gbogbo ẹ̀ wà nínú yín. Ó dẹ̀ ń wá sí yín nípasẹ̀ ìmọ̀ tó kún tí ẹ ní fúnra yín nípa Jésù Kristi. Báyìí, ẹ má yẹ kí ìgbàgbọ́ àlòkù tẹ́ yín lọ́rùn. Ẹ má jẹ́ kó tẹ́ yín lọ́rùn láti pe ẹlòmíràn kí wọ́n bá yín wo ẹsẹ̀ Bíbélì ní gbogbo ìgbà. Ẹ ṣí Bíbélì tí yín náà kẹ́ ẹ wá wọn fúnra yín. Àmín. Gbogbo ìgbà tẹ́ bá nílò àdúrà, kò ní láti jẹ́ pé ẹ̀yin lẹ máa wà níbi aago àdúrà ní gbogbo ìgbà. Lẹ́yìn ìgbà díẹ̀, ó yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa máa gbàdúrà fáwọn yòókù. Kì í ṣe wípé a nílò àdúrà o, ṣùgbọ́n kókó ọ̀rọ̀ kan ni mo fẹ́ fàyọ pé bí a bá ṣe mọ Jésù jinlẹ̀ tó, bẹ́ẹ̀ la ṣe máa mọ àwọn nǹkan wọ̀nyí sí. Nípasẹ̀ eléyìí, ẹsẹ̀ kẹrin, ni a ti gba, ìyẹn dàbí kan fún èèyàn, àwọn ìlérí iyebíye tí ó tóbi jùlọ, tí ó fi jẹ́ pé ẹ ti di alábàápín nínú ìwà Ọlọ́run, ẹ sì ti sá fún ìbàjẹ́ tí ìfẹ́kúfẹ̀ẹ́ ti mú wọ inú ayé, nítorí pé mo sì nífẹ̀ẹ́ léyìí, ìbàjẹ́ tí ìfẹ́kúfẹ̀ẹ́. Torí náà, ó ń sọ pé gbogbo yánpọnyánrin tó ń ṣẹlẹ̀ nílé ayé, gbogbo ìbàjẹ́, gbogbo ìdíbàjẹ́, gbogbo ẹ̀ wà níbẹ̀ nítorí ìfẹ́kúfẹ̀ẹ́, nítorí ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn àti ìmọ̀tara ẹni nìkan. Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àwa ti rí wípé àwa ti rí ìgbàlà nípasẹ̀ ikú Kristi, àbí? Ó yẹ ní mo lè rí ìgbàlà látọ̀dọ̀ ara mi. Ẹ tún sọ, mo lè rí ìgbàlà látọ̀dọ̀ ara mi. Ẹ sì di alábàápín nínú ìwà Ọlọ́run. Torí náà mo lè rí ìgbàlà látara mi. Mo sì lè bẹ̀rẹ̀ sí ní gbé ayé kí n dẹ̀ hùwà bí Ọlọ́run ṣe máa fẹ́ kí n hùwà. Mo lè hùwà bí ọmọ rẹ̀. Fún ìdí èyí gangan báyìí, àwọn ẹsẹ̀ Bíbélì tó kàn, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún tí mo máa kà, wọ́n ṣe pàtàkì gidi torí ó sọ pé nísìn ohun tí Ọlọ́run fún wa nìyí. Ní báyìí, báwo ni ẹ ṣe lè rí ìgbà nínú ayé yín? Ṣé ẹ ti ṣe tán? Nítorí èyí, kí ẹ ní ìtara láti fi ìwà ọmọlúàbí kún ìgbàgbọ́ yín, kí ẹ sì fi ìmọ̀ kún. Orí mi o. Arábìnrin kan bi mí lọ́jọ́ kan, eléyìí dẹ̀yà tó sọ pé, báwo lára ẹ ṣe lè ṣe ṣáṣá báyìí pẹ̀lú ọjọ́ orí ẹ? Mo ní mò ń ṣeré ìdárayá lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, mo dẹ̀ ń ṣe àkíyèsí gbogbo nǹkan tí mò ń fi sẹ́nu mi. Ló bá ní, ha, ó ga o. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan? A ní láti ṣọ́ra nípa ìyẹn. Wípé a fẹ́, a fẹ́, a fẹ́. Ṣùgbọ́n a kàn ṣáà fẹ́ kí gbogbo ẹ̀ ṣáà dí ọwọ́ wa láì wulẹ̀ gbapá láì gbẹ́sẹ̀, a fẹ́ ṣe nǹkan kan rárá. Rí wọn gbà ẹ́, ṣé kò tiẹ̀ sí ọ̀nà kankan tí mo fi lè ní iṣan láì ṣeré ìdárayá ni? Ṣé ọ̀nà kankan wà tí mo fi lè máa kó oúnjẹ sọ́fun mi láàárọ̀ lálẹ́? Kí n sì jẹ nǹkan kí nǹkan tó bá wù mí jẹ, kí n dẹ̀ tún dàbí ọparun? Rárá o. Àyàfi tí ẹ bá ní àrùn kan ló kù. Ha, ẹ ràn mí lọ́wọ́. Kí Ní ìtara láti fi ìwà ọmọlúàbí kún ìgbàgbọ́ yín kí ẹ sì fi ìmọ̀ kún àṣedédé ìpinnu. Okun ìgbàgbọ́ kún ìwà ọmọlúàbí. Ọgbọ́n orí, ẹ máa ní ìmọ̀ àti ọpọlọ. Ẹ fi ìkóra ẹni níjàánu kún ìmọ̀ kí ẹ fi ìgboyà kún ìkóra ẹni níjàánu. Ṣé ẹ rí i? Àwọn kan nínú yín ò tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ mọ́. Kí ẹ sì fi ìfọkànsìn kún ìgboyà yín. Ẹ fi ìṣoore fún àwọn onígbàgbọ́ kún ìfọkànsìn. Kí ẹ sì fi ìfẹ́ kún ìṣoore fún àwọn onígbàgbọ́. Nípa ṣíṣoore fún àwọn onígbàgbọ́, ẹ máa pàpà ní ìfẹ́ fún àwọn ará. Ẹ wo, ẹ jẹ́ kí n kàn sọ fún yín. Mi ò bìkítà nípa iye ìwàásù tó dára gan tí mo ti wàásù fún yín nípa kẹ́ ẹ kúrò níbí kẹ́ ẹ jáde kẹ́ ẹ dẹ̀ máa nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Ìyẹn ò ní ṣẹlẹ̀. Tí kò bá jẹ́ wípé ẹ gbé àwọn àkọsílẹ̀ yìí síta. Nǹkan àkọ́kọ́ tí ẹ gbọ́dọ̀ ní ni ìmọ̀. Nǹkan tí ẹ kọ́kọ́ fẹ́ mọ̀ ni òun. Kì í kàn ṣe nǹkan tí Ọlọ́run lè ṣe fún yín ṣùgbọ́n láti mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀. Kí ẹ mọ ìwà Ọlọ́run àti bí ó ṣe jẹ́ ẹni ìyanu tó. Àti kí ẹ dẹ̀ lẹ́nu ọpẹ́ fún ìgbàlà yín débi wípé ẹ ní jọra yín lójú rárá. Ẹ máa wá fi ìtara kún un àti ìdárayá. Ẹ máa wá fi ìtara kún un àti ìdárayá. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín nípa ìwé yìí. Àwọn ọ̀rọ̀ mi ẹ̀mí àti ìyè ni wọ́n jẹ́ ni Jésù sọ. Báyìí mo lérò wípé mi ò ní ìṣípayá kúkúrú nípa ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n mo ní òye nípa agbára tí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe. Nítorí mò ń wo bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń yí àwọn èèyàn padà. Mò ń wò tó ń yí ìrísí yín padà. Mò ń wò nígbà tí ìmọ́lẹ̀ bá wọnú ojú ẹnìkan nígbà tí mo bá ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mò ń wo àwọn omijé tó ń ṣàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tó bá pàpà yé àwọn èèyàn pé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Wípé kò dẹ̀ tí ì pẹ́ jù fún wọn. Mò ń gbọ́ àwọn ẹ̀rí tó ń wọlé léra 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 léra. Mo mọ agbára tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni mo rò pé mo ní ìpè látọ̀dọ̀ Ọlọ́run lásìkò yìí láyé mi láti tún bá yín sọ pé mi ò rò wípé ẹ lè rí nǹkan tí ẹ nílò mú jáde láti inú ìwé ìyanu yìí. Tí ó bá kàn jẹ́ wípé gbogbo ìgbà lẹ fẹ́ kí àwọn ènìyàn máa fi nù yín. Ẹ ní láti ní Bíbélì tiyín. Ẹ ní láti ní àsìkò tiyín pẹ̀lú Ọlọ́run. Ẹ dẹ̀ nílò láti kẹ́kọ̀ọ́ náà fúnra yín. Ẹ yé jẹ́ kí èṣù tàn yín jẹ wípé Bíbélì ò lè yé yín rárá o. Nítorí pé Ẹ̀mí Mímọ́ máa kọ́ yín. Òun ni olùkọ́ yín. Torí náà la ṣe ń gba àwọn èèyàn níyànjú láti bẹ̀rẹ̀ fún 30 ọjọ́, 30 ìṣẹ́jú lójoojúmọ́ pẹ̀lú ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan nípa kíkọ́ fífi àwọn èèyàn àwọn nǹkan àgbàyanu tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run kan, Ọlọ́run fi hàn mí lọ́jọ́ kan pé ó máa ń sọ fún gbogbo àwọn èèyàn lójoojúmọ́ pé ẹ ka Bíbélì, ẹ ka Bíbélì, ẹ ka Bíbélì. Ṣùgbọ́n àwọn èèyàn ń kà á fún ìwọ̀n, wọn ò kí ń kà á fún iyì. Ó kò dàbí ìfagagbága ṣe mọ̀, mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì tó pọ̀ lójoojúmọ́, torí náà mo ka ọ̀rọ̀ Ọlọ́run lónìí, ẹ̀yin Ọlọ́run lógo. Ẹ ní láti ka ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ẹ kí lẹ kọ́ gan-an? Kí lẹ kọ́? Kí ni èmi kọ́? Kí ni mo kọ́? Torí náà, ẹ jọ̀ọ́ ẹ má rò ó wípé ẹ máa ní irú ayé tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ní. Nítorí pé ẹ máa ń lọ sórí ayélujára láràárọ̀ láti ka nǹkan lórí Facebook. Ẹ gbọ́ ìwàásù ìṣẹ́jú 15 kan. Àbí ó ṣẹlẹ̀ pé ẹ yọjú sí ilé ìjọsìn lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ẹ jókòó síbẹ̀, ẹ dẹ̀ sùn fún ìdajì ìwàásù wọn níbẹ̀. Ẹ wá máa ronú ìdí tẹ́ ẹ fi ní ìṣẹ́gun kankan nínú ayé yín. Àwù nǹkan kan wà fún yín láti jà fún o. Ayé kan wà tí ó tọ́ fún yín láti gbé. Nǹkan kan wà tí ẹ ní láti dìde fún. Ìdí kan wà tí ẹ fi ní láti tètè jí kí ẹ lo àkókò pẹ̀lú Ọlọ́run. Ayé yín. Ẹ báwo ni kò bá ṣe wù yín tó láti ní ìlera ní gbogbo ọ̀nà láyé yín? Mo rò pé gbogbo wa la máa sọ wípé bẹ́ẹ̀ ni, mo máa fẹ́ ìyẹn.
Ẹ ṣe mọ̀, ó dá lórí níní ìlera ti ẹ̀mí lákọ̀ọ́kọ́, nítorí gbogbo nǹkan tó kù máa tinú ìyẹn jáde ni. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.